فجعلناهم سلفا ومثلا للآخرين.
Bí a bá tẹ̀ ló ń jẹ́ alùsùnà, gbogbo alálùsùnà.
Bẹ́ẹ̀ni.
Bí a bá jẹ́ òun súfí onímímọ́.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ sálàfí sálàfà.
Àwòkọ́ṣe aburú, àwòkọ́ṣe máa fẹ́ aburú.
Yóò ti ṣe nǹkan tí ò dáa.
Yóò dáa.
Ká tó parẹ́.
Ká tó parẹ́.
Gbogbo tí jẹ́ sálàfí nù. Máa ṣàṣejù tó máa wá láti dá ogun lẹ̀.
Láti dá wàhálà lẹ̀.
Láti dá wàhálà lẹ̀.
Ẹ̀rí kọ̀rọ̀ gidi lẹ́nu wọn.
Ó sá máa wá nǹkan tí wọ́n fi jìyà.
Ìjìyà.
Tí wàá lọ fi ṣẹlẹ̀ sí wọn. So ló fà sọ pé gbogbo àwọn ibùnú tèmi àwọn wọ́n kú ẹ̀wọ̀n ni. Wọ́n kú ẹ̀wọ̀n ni. Gbogbo àwọn wàhábì nájídì yẹn wọ́n dá wàhálà lẹ̀.
Wọ́n dá wàhálà lẹ̀ kó tó lọ.
Wọ́n dógun lẹ̀.
Wọ́n dógun lẹ̀.
Ẹ̀ náà là lójú tí wọn náà rí.
Náà lójú tí wọn náà rí.
Nínú sálàfí àkọ́kọ́ náà ni àwọn èèyàn fìrẹ́ ó náà.
Ayò.
Àwọn èèyàn Musa.
Àwọn Musa.
Tí wọn ò gbọ́rọ̀ sílẹ̀.
Tí wọn ò gbọ́rọ̀ sí Musa lẹ́nu.
Àwọn sálàfí àìgbọ́rọ̀ jíjẹ́ sálàfí.
Omi jẹ́ sálàfí sàlàfúlìs.
Sálàfúlìs. Àyíkẹ́ máa jẹ́ sálàfù sọ́ọ̀lì. Àmọ́ kí àwa ní sálàfí sálàfí tẹ́ ẹ̀ gbọ́n tí wàá yín dáadáa ni. Ẹ̀ ṣé kéwù tún yé mọ́ ni. Anna sàlàfí yòó kò sí nǹkan tó dá ń bẹ̀.
Sí.
Ẹ má jẹ́ àtàrà wa. Ẹ tún lè jẹ́ àwọn nǹkan kan tí àwọn alákatakítí tí wọ́n ń jíròrò lé lórí pé ṣẹ̀ríà kóòtù
Ṣẹ̀ríà court.
nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá wa ní yìí.
Ṣẹ̀ríà kóòtù.
Ṣẹ̀ríà court ní South West.
Ní South West. Ẹ mọ tán pé nílẹ̀ Yorùbá ni. Ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá.
Ògùn State wà ń bẹ̀ o.
Wà ń bẹ̀.
Ògùn State.
Ògùn State wà ń bẹ̀.
Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ State wà ń bẹ̀.
Àti Lagos State.
Lagos State wà ń bẹ̀. Ìlú Fàájì.
Ìlú Fàájì.
Ondo State wà ń bẹ̀.
Ondo State.
Ọ̀ṣun State wà ń bẹ̀. Èkìtì State wà ń bẹ̀.
Tí capital wọn jẹ́ Adó Èkìtì.
Bẹ́ẹ̀ ni, Mountain of Knowledge.
Ẹ ṣeun. Àwọn kan wá ń pé àwọn ó gbé sẹ̀ríà kóòtù. Kò sí gọ́ọ̀mẹ̀ntì tó lè gbà fún ọ láéláé. Àbá ni.
Àbá ni.
Ó àbá ọ̀gbọ́.
Kò sí gọ́ọ̀mẹ̀ntì kan tí ó gbà fún wa láyé, àbá ni.
Àbá ni kan dá.
Àbá dídá lásán ni.
Ń yàtá bí wọn ilà sànà.
Àbá náà dá ẹ̀rọ tẹ́lọ̀ ní àbá lásán ni.
Àbá lásán.
Àbá ni, àbá ni. Ẹ má fọkàn sí i.
Àbá tí ò lè ṣẹ.
Àbá lásán ni.
Ẹ dákun, ẹ̀yin èèyàn gidi, ẹ máa share program yìí. Ẹ sì máa click love and like torí pé ọ̀rọ̀ tá à ń sọ yìí inú àfa ara wọn máa jiná bí iṣu.
Ara wọn máa jiná bí iṣu ni.
Tó rán fẹ́ dá wàhálà lẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ tí máa jiná lára àwọn abáwọ̀ sọ yìí.
Ó wù wọ́n bí gbogbo ilẹ̀ Yorùbá ṣe wà píṣù yìí kò tẹ́ wọn lọ́rùn.
Kò tẹ́ lọ́rùn.
Bí kan sá dá wàhálà lẹ̀.
Sá dá wàhálà lẹ̀ jàgídíjàgá.
Ẹ wò kán nu wọ́n jò ní. Ó wá lọ gbé àsíá. Mo fọkọ̀ bo ṣéètì náà láṣìírí. Torí ṣéètì àwọn èèyàn gidi ni. Bá lọ gbé àsíá, kódà ó kọ ìlú náà ò ní dáa. Torí ìlú yẹn, àwọn ìlú àwọn èèyàn gidi ni. Tó ti yé nìsín. Ṣùgbọ́n kò sọ́gbọ́n kí àwọn kàńdámọ́wà nù rẹ̀
Kò sọ́gbọ́n tá a fẹ́ dá àárò òkúta sàlẹ̀ mẹ́wàá.
Àárò òkúta sà. Náà dá gúrùpù kan lẹ́ wọ́n á gbé àsíá Palestine. Ẹ dákun, ẹ máa ṣíà program ẹ̀jọ̀ tó rọ lọ́wọ́. Kó kan lé kó kan oko. Wọ́n wá gbé àsíá Palestine ní Nàìjíríà.
Ní Nàìjíríà, ilé iná tó Sókótó olè dá kàfàṣà bá lẹ́kọ̀ọ́ ní ayé dúdú.
Kí ni ẹ dákun, kí ni tíá?
Kí ló ti wá bẹ́ẹ̀?
Wọ́n láwọn ṣe jihadist. Àwọn yẹn náà wá mú mọ̀ràn pé ká ṣe sẹ̀ríà kóòtù. Àwọn tó ṣe pé kò sí peace, kò sí nǹkan kan tó rọ̀ lọ́dọ̀ wọn láyé.
Kò sí nílé gbogbo náà ni.
Ẹ bá ti rí ẹyin ju wọn gan, ẹ ti mọ̀ pé ṣètáàní wà ńbẹ̀.
Ojú òde gbogbo ní bí ojú èṣù.
Tó máa bínú bí àfà bí omi túfánù.
Bí omi túfánù.
Ọ̀rọ̀ tí ò tọrọ. Tó sì jẹ́ pé ẹ̀yin gangan lẹ́ẹ̀ máa sọ̀sọ̀kùsọ jáde lẹ́nu. Kò sóní sọkúsọ kan tó tó ṣe láyé.
Kò sí.
So ló fi já sí pé ẹ má dán wò láyé. Gbogbo ẹni tó bá mẹ́sẹ̀ ẹ jẹ́ àgbà fún lọrin. Ṣẹ̀ríà kóòtù ń bẹ ńlọrin.
Ó bẹ́ẹ̀ lọrin.
Tó ṣe ń sìn ìlú tó tóbi tó yìí wọn à léegun. Ẹ̀sìn légún gún lé wọn kọ̀ọ̀kan lóru bẹ̀.
Lóru bẹ̀.
Ibi tó lé ní ṣẹ̀ríà kóòtù ni. Ṣé Èkó ẹlẹ́yọ̀? Lẹ́wàá gbé ṣẹ̀ríà kóòtù. Ṣé ẹnìkan máa ṣẹ̀yọ̀?
Àbí Ìbàdàn tí ń bọ òkè.
Ń bọ̀ òkè. Àwọn akásọ́pá wà bẹ́ẹ̀.
Alápásápá wà ń bẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Oríṣiríṣi Oríṣi eégún ẹ̀ẹ́dì ẹ̀fẹ́ díjà lẹ̀.
Olóòlù bẹ́ẹ̀ bá mú. Ẹ ti ẹgbẹ́ fún abẹ́tọ́ wà lálẹ́ ẹgbẹ́ fún àwọn èèyàn yóò mọ̀.
Ẹ̀rí àpọ̀tùbò tàbá Abẹ́òkúta apariwo àṣìṣe ní 2007 àbí 1997.
1997.
Léegun bá ṣẹ́.
Eégún sẹ́yọ ní Abẹ́òkúta.
Lẹ́kìjà lólúmọ.
Ìjà.
Ẹ sẹ́ni kan máa ṣe gùn wọn.
Sẹ́wọ̀n á ní wọ́n ṣe fún wọn bí?
Ìsẹ́yìn ńkọ́?
Àbí?
Igbó ọ̀rà ńkọ́?
Ẹ̀dúkú wa bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ látọ̀dọ̀ ẹ̀.
Ìmáàmù tí ẹ bá ti ṣe súnfí, ẹ lè rí rọrùn lọ́dọ̀ wọn.
Ẹ rí píìsì lọ́dọ̀ rẹ̀ bí sẹ́wọ́n bá ṣe ń kọ́ bàjá ní bàbá
Ní wọn bá gbé ìjà, ẹ wò máa mú ọ̀fà ní ìsìn, ẹ mọ̀ pé everything wà peaceful.
Ó wà peaceful.
Ẹ wò máa mú lọrin.
Ẹ̀wọ̀n mọ̀ lọrin.
Gbogbo ẹ wà peaceful.
Ó wà peaceful.
Ẹ wò máa mú Ìbàdàn, gbogbo ẹ wà peaceful.
Ó wà peaceful, kò sí wàhálà kankan
Tẹ́ ẹ bá ti rí pé sálàfì kan ó wá jẹ ìmáàmù ìlú, wàhálà lẹ́mọ̀ọ́rán.
Wàláì fìtínà wàhálà lẹ́nu ọ̀rán sáá ní gbogbo ìgbà tó ní wòrò wòrò ló máa jáde lẹ́nu ẹ̀.
Gbogbo àwọn ìgbéraga, ọ̀rọ̀ tí ò dáa.
Àti gbéraga. Ọ̀rọ̀ tí ó da, ọ̀rọ̀ náà náà ló máa jáde lẹ́nu ẹ̀.
Bí ẹ bá ti rí pé sálàfí sálàfí, ẹ sá fún wọn.
Ẹ sá fún tọ́ tó bá ti ní sábà fídò, ẹ sá fún wọn.
Kò sí nǹkan rí bẹ́ẹ̀.
Ó sì kan rẹ nígbà náà náà ta lẹ́bàá bẹ́ẹ̀.
Yìí tẹ́ fi mọ̀, ẹ lọ bá mi wo Súrátù Zukhruf yẹn.
Suratu Zukhruf.
56, bisimilahi rahman rahim, falamma asafuna.
فلما آسفونا انتقمنا منهم فأغرقناهم أجمعين فجعلناهم سلفا ومثلا للآخرين.
Ẹjọ́ tẹ́ ẹ ti rí Súrátù Zukhruf.
Suratu Zukhruf.
56.
فلما
Ó ti dẹ̀ mélòó tẹ́ ti ń wí báyìí?
فلما آسفونا.
Lẹ́yìn tí rí ta falamma asafuna, nígbà tí wọ́n bà wá ló jẹ́ tán pé wá lẹ́mìí, intakamna minhum.
انتقمنا منهم.
Agbẹ̀san lára wọn.
فأغرقناهم أجمعين.
Atẹ́ gbogbo wọn di apẹ́rìsì wọn.
فجعلناه سلفا ومثلا للآخرين.
Láàfin sí wọn ní sálàfí sálàfí níjẹ́ ìtumọ̀ sálàfí nù sálàfà, a sì wọ́n ní àwòkọ́ṣe. Gbogbo àwọn sálàfí sálàfí tó jáde nu Kùránì o, kò túmọ̀ sí nǹkan dáadáa.
Túmọ̀ sí nǹkan dáadáa.
Wọ́n jẹ́ náà sálàfà.
فجعلناهم سلفا ومثلا للآخرين.
Bí a bá tẹ̀ ló ń jẹ́ alùsùnà, gbogbo alálùsùnà.
Bẹ́ẹ̀ni.
Bí a bá jẹ́ òun súfí onímímọ́.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ sálàfí sálàfà.
Àwòkọ́ṣe aburú, àwòkọ́ṣe máa fẹ́ aburú.
Yóò ti ṣe nǹkan tí ò dáa.
Yóò dáa.
Ká tó parẹ́.
Ká tó parẹ́.
Gbogbo tí jẹ́ sálàfí nù. Tí Yorùbá tó yé yín, ẹ lọ sínú Súrátù Nìsáyì 22, Kùránì 4, chapter 4 verse 20.
Quran chapter 4 verse 22.
Ẹ máa gbọ́, ẹ tọ́jú sálàfí bẹ̀ ní ìsìn.
ولا تنكحوا ما نكح آباؤكم من النساء.
Ìyàwó tí bàbá yín bá fẹ́, ẹ má fẹ́.
Ẹ má fẹ́ yàwó tó bàbá yín bá ti fẹ́.
Ẹ gbọ́dọ̀ fẹ́ ìyàwó bàbá yín.
Ẹ má fẹ́ yàwó bàbá yín.
Ìyá yín lẹ fẹ́ hùn.
Ìyá yín ni ẹ fẹ́ yẹ sẹ́kọ̀ọ́dà yín ni.
إلا ما قد سلف.
Àti àfi tó bá ti jẹ́ bá ti fi jẹ́ sálàfí.
Èyí tó bá fẹ́ sálábí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ bá ti ṣe wẹ̀ tẹ́lẹ̀.
Lọ́ọ́ ti kọjá lọ. Ẹ lọ ṣé sálàfí ṣé tó dáa ni?
Ó ti kọjá lọ.
Wọ́n nìní. Gbogbo ló fi jẹ́ gbogbo ẹ tó máa gbéra ní sálàfí sálàfí sálàfí, ẹ máa rí àwọn ibi tó ti máa ṣàṣejù, tó máa wá láti dá ogun lẹ̀.
Láti dá wàhálà lẹ̀.
Láti dá wàhálà lẹ̀.
Ẹ ní kọ̀rọ̀ gidi lẹ́nu wọn.
Wọ́n sá máa wá nǹkan tí wọ́n fi jìyà tí wàá lọ́ fi ṣẹlẹ̀ sí wọn.
Ìjìyà.
So ló fà sọ pé gbogbo àwọn ibùnú tèmi àwọn wọ́n kú ẹ̀wọ̀n ni, wọ́n kú ẹ̀wọ̀n ni. Gbogbo àwọn wàhábì náà jídí yẹn, wọ́n dá wàhálà lẹ̀.
Wọ́n dá wàhálà lẹ̀ kí wọ́n tó lọ.
Wọ́n dógun lẹ̀.
Wọ́n dógún lẹ̀.
Ẹ tún Súrọ́tù Àǹfààlì náà, ẹ tún rí sálàfí ń bẹ̀. Súrọ́tù Àǹfààlì 38 kọ́hùn.
قل للذين كفروا إن ينتهوا يغفر لهم ما قد سلف.
Ṣé ń gbọ́ nǹkan?
وإن يعودوا فقد مضت سنة الأولين.
Ọlọ́run ní kúlẹ̀ nílẹ̀ tí nàka faru sọ fún àwọn tó kọtọ lọ́hùn.
إن ينتهوا.
Tẹ́ ẹ bá jìnnà, tẹ́ ẹ bá ṣe tẹ́ ẹ ṣe mọ́, tẹ́ ẹ bá kọtọ lọ́hùn mọ́.
يغفر لهم ما قد سلف.
Àá ṣàforíjì fún yín gbogbo tí ẹ bá fi jẹ́ sálàfí. Má kọ́ ní sàláfà àbí kí ní jẹ́ sálàfí? Àbí tẹ́ bá lè máa jẹ́ sálàfù sọ́ọ́lì lókù. Tẹ́ ẹ bá fi sọ́ọ́lì sí pé ẹ̀kíní kan sálàfí sálàfí.
Sàlàfíà.
Àìmọ̀kan ní jẹ́ báwọn.
Bẹ́ẹ̀ni.
Sálàfí ò dáa.
Ó dá sàlàfù ni.
Sálàfù àti kú.
Wọ́n ti fù.
Ẹ pé ẹ máa kú jálù súnà.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa jálù súnà wájà máa.
Ọjà máa.
Gbogbo ẹ̀ náà á ní mú ẹ̀ ni.
Ẹ yóò.
Àbí kẹ́ jẹ́ súfí. Àbí kẹ́ jẹ́ mùsùlùmí. Tó ti ń sìn. Àbí kẹ́ jẹ́ mùmìnì.
Gẹ́gẹ́ mú mi ní.
So Ọlọ́run sọ fún àwọn tó kọtọ Ọlọ́run pé ń yá ń tàwú tí wọ́n bá ti jìnnà, tí wọ́n bá dédé nǹkan ṣe mọ́, tí wọ́n bá dógun lẹ̀, tí wọ́n bá fa wàhálà.
يغفر لهم.
A ṣàforíjì fún ọmọ kọ́ní sàláfà nǹkan ti ṣe ṣáájú tẹ́lẹ̀. Sálàfì náà ní nǹkan tí àti ṣe ṣáájú.
وإن يعودوا فقد مضت سنة الأولين.
Náà bá wá kọ̀ tí wọ́n bá ṣẹ́rí padà, wákàtí mọ̀lọ́tì sọ̀rọ̀ àwọn sálàfì àkọ́kọ́, irú ìyà tán jẹ náà làá fi jẹ àwọn náà.
Ọlá fi jẹ àwọn náà.
Ntójú wọn rí náà làá lójú tí wọn náà rí.
Ọlá ló ti tán lórí.
Nínú sálàfì àkọ́kọ́ náà ni àwọn èèyàn fìrẹ́ náà, àwọn èèyàn Musa tí wọn ò gbọ́rọ̀ sílẹ̀.
Ayò. Àwọn Musa. Tí wọ́n gbọ́rọ̀ sí Musa lẹ́nu.
Àwọn sálàfì àìgbọ́rọ̀ jíjẹ́ sálàfì.
Omi jẹ́ Sálàfí, Sàlàfúlìs.
Sálàfúlìs àbíkẹ́ máa jẹ́ sálàfù sọ́ọ̀lì. Àmọ́ àwa ní sálàfí sálàfí tẹ́ ẹ̀ gbọ́n tí àyè dáadáa ni. Ẹ̀ ṣe kéwù tún yé mọ́ ni. Anna sàlàfíyù kò sí nǹkan tó dá ń bẹ̀.
Sí.
Ẹ má jẹ́ àtàrà wa. Ẹ tún lè jẹ́ àwo Suratul Ahzabu. Suratul Ahzabu 62. Kùránì sàpútà kí ni ẹ̀?
Suratul Ahzab.
Suratul Ahzabu 62.
سنة الله في الذين خلوا من قبل ولن تجد لسنة الله تبديلا.
Ni mo fi sọ pé ẹkú máa jẹ́ àlùsùnà. Sunnata láàyè ìlànà Ọlọ́run. Nítorí ẹgbẹ́ gbájọ máa rìnnà abẹ́ ẹ̀gbọ́n báwọn. Ìlànà Ọlọ́run, súnà tọlọ́run.
Súnà tọ́lọ́.
Ilẹ̀ dínà àláwọ̀ ó wà lára àwọn tí wọ́n lọ ní kábùlù síwájú. Wàlántà jídà ẹ̀ lè rí ní sunnati láàyè fún ìlànà tọlọ́run tẹ̀bùdílà kò sí pípàrọ̀ ńbẹ̀.
Sí àjèjì bẹ́ẹ̀. Kò sí sílẹ̀ Sálàfí, sílẹ̀ Sálàfí bẹ́ẹ̀.
Kò sí pàrọ̀ ńbẹ̀.
Kò sí márùn bẹ́ẹ̀.
Mùsùlùmí ni mùsùlùmí, mùmìnì ni mùmìnì.
Ní mọ̀mìnì.
Báyìí àwa ni sálàfí, àwa ni serious sálàfí.
Ó dá wa lálẹ́ lọ.
Wàhálà náà ni.
Wọ́n fẹ́ fa wàhálà nìyẹn.
Fìtínà ní jẹ́ sálàfí.
Tínà ní jẹ́ Sálàfí.
Wàhálà ní jẹ́ sálàfí.
Kò sí nǹkan gidi bẹ́ẹ̀.
Ṣé òdodo ọ̀rọ̀ táwa sọ ìṣẹ́sọkúsọ wà níbẹ̀?
Ó ti o.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa ń sọ̀sọ̀kúsọ. Ẹ̀yin lẹ́ẹ̀ máa ń mú fatiwa arọ́ wá. Ẹ wò kan tá à ń jà rìnrìn lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ fọ́tò. Ẹ̀yin náà lẹ́nu yóò dún kàrà. Ẹ̀yin lẹ́nu yóò dún kóró.
Ìyá yóò tún kúrò.
Bẹ́ẹ̀ bá ti ṣe nǹkan, ẹ máa wẹ́rìí fún un. So ẹ lè bá rádaràda lọ́dọ̀ Súfí láéláé.
Tí o.
Kò sí rádaràda níbi ìlànà Ọlọ́run. Súnà Ọlọ́run fílẹ̀ sínú àláwó. Ó ti wà lára àwọn tí wọ́n ti lọ síwájú. Súnàtà láàyè nù. Fílẹ̀ sínú àláwó mi nǹkan bòlù.
سنة الله في الذين خلوا من قبل ولن تجد لسنة الله تبديلا.
Ọ̀ ń gbọ́ bọ̀. Ìlànà Ọlọ́run ó ti wà lára àwọn tí wọ́n ti lọ ṣáájú tá a lè kọ́ sí lára wọn. Fàlàntà jẹ́ láti sọ́nà tẹ̀lé dàbídéèlà ẹ̀ lè rí gbogbo àwọn tíra tó sọ̀kalẹ̀ gbogbo ẹ̀ náà láago sọ fún yín.